Come back to me. You remove his leg, bow for him, he step on you quietly. Ẹ má jẹ́ kó struggle. Agbára
Ẹ káàbọ̀ sí Yorùbá News Daily.
Wa he comes down gently and he walks off. Àwọn èèyàn gbọ́dọ̀ gba dáadáa dáadáa. People are down. Everybody wà nílẹ̀, everybody wà nílẹ̀, everybody wà nílẹ̀, including àwọn ìyàwó rẹ̀.
Ẹ fẹ́yìn olólùfẹ́ Ibrahim Chatta, ẹ sinimá kan ní Ibrahim pò lọ́wọ́lọ́wọ́. Ẹ ó pè ní Tifáṣẹ, Tifáṣẹ, ẹ The Oracle Has Spoken, ẹ pé ọ̀rọ̀ tí Ifá bá sọ báyìí ẹ yóò ṣẹ ni. Tí sinimá ọ̀hún, àkọlé rẹ̀ tí ó dá lé lórí ni. Ibrahim Chatta is working seriously for his fans who have been actually anticipating for a block buster, an epic movie from this brilliant mind for a very long time. I think this will have an impression on you. And you have a lot of A-list actors and actresses on the movie. We have Toyin Aimakhu, we have Femi Adebayo, and a lot of others. They are shooting the film in Oyo. So let's keep an eye and see what the movie looks like and what the storyline will be. The movie is going to be out very soon, and I'm sure you're going to enjoy it at cinema or probably on YouTube. Maybe on Prime as well, Prime TV, I don't know.
Ọgbà ń gbàgbàgbà ẹ̀dùn àwọn. Olóòrò rárá, kó lè dàbí pé àwọn ò mọ̀ fọ́ pa. Ẹ kò mọ̀
Báyọ̀ máa sọ̀rọ̀ fún ẹ.
Ẹ mọ̀ fọ́ pa rárá. Ẹ mọ̀ fọ́ pa rárá. Olórí burúkú bá mi save ẹ̀. Ó lọ ṣe o save.
Ṣé o yàrá fídíò yìí?
Fún wọn ni. Mami sí.
Hello, ma'am. BAP mama, mama.
Ọlọ́run bí èéfì number one yàrá jẹ́ anybody. Kò sọ́wọ́ náà.
How you doing, ma?
We love you.
We love you very much. BAP ìyá ẹ̀. BAP náà sọ̀rọ̀.
Map of the universe.
The movie is produced by Ayomide Fafiyebi and is directed by Ibrahim Chatta himself.
So first I will say a round of applause to the world best. So we all know Toyin is an amazing person, but Toyin, you brought, how do I put it? Thank you. To my life, you brought values. You're a wonderful person and I love you so much.
God bless you. God bless you.
So it's a picture up for the world best, Toyin Adeyemi. Yes, I am very happy. Thank you.
She's crying.
Ó máa bẹ̀ táwọn emotional jẹ̀jẹ̀. Olórí burúkú dẹ̀ bẹ̀ emotions jẹ. Eléyìí. Thank you guys. It was nice. I must see.
Come back to me. You remove his leg, bow for him, he step on you quietly. Ẹ má jẹ́ kó struggle. Agbada wa, He comes down gently and he walks off. Àwọn èèyàn gbọ́dọ̀ gba dáadáa dáadáa. People are down. Everybody wà nílẹ̀, everybody wà nílẹ̀, everybody wà nílẹ̀, including àwọn ìyàwó rẹ̀ tó ń ṣá. Everybody sì wà nílẹ̀ lẹ̀. He now mount his throne. After mounting his throne, people come, the Olóyè sit. Do you understand? We have the activity. You are going to be in charge. You go round. Ẹ ṣe kábíyèsí o. Ẹ ṣe kábíyèsí fọ́ba wa o. Afis.
Mo wà pẹ̀lú yín sà.
What's wrong? Kádé pẹ́ lórí, òye kọ̀ọ̀kẹ́, ọba wa lòsùn, ọmọ Èkó, ará Èkó, àbúrò èbúdélé, àjọṣe wa bàbá jẹ́ o. Àjọṣe wa bàbá jẹ́ o. Ayé ló bàbá o.
Ọ̀nà ọ̀la àpótí tí mo fi jókòó ìyẹn ni wà kúlẹ̀ sọ èrò sí ilé èkó ẹ̀bùn mi sùúrù kù torí kùnú mọ́ àná ni àgbẹ̀yìn àná ni adágún òrìṣà apanilákọ̀ èkó akẹ́kẹ̀ẹ́ ìlú ọgbọ́n àrọ̀ dẹ̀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 .